Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Lára àwọn nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, òun ni àwọn nǹkan tí àwọn obìnrin kan ò kí ń fẹ́ gbọ́, ní àwọn obìnrin tí wọn ò kí ń ṣe olóòótọ́, tí wọ́n dẹ̀ wicked, tí wọ́n mọ̀ wípé wọn ò tiẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, wọ́n kọ̀ jẹ́ obìnrin ni, but èmi máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wà nílé ọkọ lénìí, wọn ò deserve láti wà nílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tí wọ́n bá ti ń lọ sílé ọkọ, ọmọ ni wọ́n ti fi sọ́kàn pé wọ́n lọ bí. Tí wọ́n bá dẹ̀ ti bímọ yẹn tán, ó ti tán, wọn ò care pé anything fẹ́ ṣẹlẹ̀ mọ́. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì kán tó bímọ, wọ́n á máa fẹ́ ọkọ lójú, fẹ́ ọkọ nímú. But nígbà tí wọ́n bá bímọ yẹn tán, ọkọ tí ó sọ tó là wọ́n, bí wọn ò tiẹ̀ ro nǹkan kan mọ́ ọkọ ọmọkùnrin lára, kán tiẹ̀ rò pé ó la àwọn nípò àgàn. Torí ẹni ọkùnrin tíyàn bá tó bá láyàn nípò àgàn, òun ló yí, òun ló pa orúkọ èèyàn dà. Ó pa orúkọ èèyàn dà kúrò nínú olórúkọ, ó sọ èèyàn di ìyá. Bí ò bá tiẹ̀, téèyàn ò bá ti torí epo jẹ́ṣu, èèyàn á ti torí iṣu jẹpo. Béèyàn ò bá ti torí wípé wọ́n jẹ́ ọkùnrin, bọ̀wọ̀ fún wọn, wọ́n jẹ́ ọkùnrin, kẹ́ wọn. Èèyàn á ti torí pé wọ́n láyàn nípò àgàn, wọ́n pa orúkọ èèyàn dà, èèyàn á ti torí èèyàn á fi máa kẹ́ wọn. Ṣùgbọ́n òun lọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó fi jẹ́ pé nígbà tó bá yá, ìmí ò kí ń rí ọmọ ẹ̀ tọ́. Torí wọ́n ní odò tó bá gbàgbé orísun, ó máa ń gbẹ ni. Odò tó bá dẹ̀, wọ́n ní ẹni tó bá dẹ̀ ń fúnyàn ní oúnjẹ jẹ, tíyàn, ìka tó ń fúnyàn lóúnjẹ jẹ, tíyàn bá ń bá ìtẹ̀, ayé ẹ̀ lè má dáa. Àwọn ìwà tẹ̀dẹ̀ ń wù yìí, ẹ fi ń kó bá àwọn ọmọ yín ni, ṣùgbọ́n ẹ mọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ yín, kò sí nǹkan tó ń jẹ́ wípé ọkùnrin ò sí nínú ayé èèyàn, èèyàn ò rọ́mọ tọ́. Àwọn circumstances wà tó jẹ́ pé ọkùnrin ò kí fi ń sí nínú ayé èèyàn, tó dẹ̀ jẹ́ pé èèyàn á rí ọmọ tọ́. It depends on your intention and your mind towards that ọkùnrin. Gbogbo ẹ̀dá, gbogbo obìnrin tó bá ti lọ sílé ọkọ nílọ pé mo lọ bímọ, tó dẹ̀ bí ọmọ yẹn tán, tí ẹni tó wá sọ, tó yọ là nípò àgàn, tó sọ di ìyá lágbájá, tó wá fẹ́ máa fi gígùn lójú àbí tí ò treat ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó má rí ọmọ yẹn tọ́. Church lẹ́yìn máa ń bá ká, àbí kẹ́ máa sá lọ sí mosque. Àwọn nǹkan tó wà behind ẹ̀ tó yẹ kẹ́ ẹ rò, ẹ ò kí ń rò. Nítorí ẹ̀ lẹ ṣe máa ń fi tiyín kọ́ Ọlọ́run lọ́rùn, ẹ ní mo gbàdúrà kò gbà kó lè gbà. Nítorí àwọn nǹkan tó gbìn sílẹ̀, o ò lè tajà èèpẹ̀ kó má gbowó òkúta. O ò lè fowó ẹkún kó fi rajà ẹ̀rín. Ìgbà tí wọ́n bá treat ẹni tó là ẹ́ nípò àgàn, ẹni tó sọ ẹ́ di ìyá ọlọ́mọ, tó ẹ mọ̀ pé a lè, àwa ènìyàn, a lè tán ènìyàn, ṣùgbọ́n a lè tán Ọlọ́run ọba. Àáfi pé à ń lọ sí church, gbogbo ayé rí wa pa ń ṣẹ̀sìn. Lára àwọn ẹ̀sìn ṣíṣe ni kí o kó má kó kẹ́ ọkọ ẹ, ní ọkọ tó fi inú kan bá ẹ lò, ní ọkọ tó là ẹ́ kúrò nínú àgàn, ní ọkọ tó sọ ẹ́ di ìyá ọlọ́mọ. Àìmọye ìjọ rántí oyè okó tó ti dó, tó ò fi bímọ, tó ò fi lóyún àtàárọ̀ dalẹ́ rí. Àìmọye ọkùnrin tó ń dóyàn tí àtọ̀ wọn ò lálùbáríkà, tí àtọ̀ wọn ò di ọmọ. Ọkùnrin tó wá là ẹ́ nípò àgàn, bó o bá tiẹ̀ ti torí nǹkan kan wò, ó yẹ kó torí nǹkan yẹn pé, ah, ọdún tí mo ti ń dóko, eléyìí lọ́lọ́run fàlùbáríkà sí ló ní kó dọmọ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá ti ń lọ sílé ọkọ, ẹ máa rí pé eré ọmọ ni ọ̀pọ̀lọpọ̀ yín máa ń sá. Tẹ́ bá ti wá bímọ yẹn tán, ẹ wá sọ ọkùnrin tó sọ yín dọlọ́mọ yẹn, kò wá ní jẹ́ nǹkan kan, ẹ wá máa treat ẹ bí nuisance, bí idiot. Ẹ wá rò bóyá ọmọ yẹn ò ní fún yín ní problem. Ó máa fún yín ní problem, kò ń ṣèpè. Ẹ rò pé bóyá ẹ máa rí ọmọ yẹn tọ́ yanjú. Àìmọye, èmi ò kí ń gbàgbọ́ pé ọmọ nídìí bàbá tí bàbá ò bá sílé. Tí bàbá bá da tó bá kú ńkọ́, tó jẹ́ bàbá tó da tó kú, ìyá yẹn á rọ́ àwọn ọmọ yẹn tọ́, nítorí pé bàbá yẹn da, ọmọ yẹn, ìyá náà dẹ̀ ní àlùbáríkà. Bọ̀ bí bàbá bá wà láyé, kó wà lọ́dọ̀ ẹ, ìwà tó o bá wù sí ọkọ ẹ ní dáadáa, wàá bá lára ọmọ ẹ. Bó o bá treat ọkọ ẹ yánmayànma, o ò lè rí ọmọ ẹ tọ́, òun lè lálùbáríkà, kó ṣèpè. Tí ọkọ ò bá deserve pé kó treat ẹ bákan, kó treat ẹ bí nuisance, tó o treat ẹ bí nuisance, Ó máa bá lára ọmọ. Tí ọkọ bá ń gan ń hùwà burúkú sí ẹ, bọ̀ tó treat ọkọ yẹn pẹ̀lú inú kan àti Ọlọ́run, tó jẹ́ kí Ọlọ́run jẹ́ judge, tó ń lékú sí ẹ, tó ń léjò sí, ṣùgbọ́n tí ò nà ẹ, bọ̀ tó inú ẹ ò dá sí ẹ, Ọlọ́run Ọba wàá máa rí lára àwọn ọmọ ẹ wípé bàbá ò sí nílé, ìyá ò sí nílé, ọmọ yẹn kò lọ́kùnrin lọmọ ṣe yàyàkùwà ọwọ́ yìí. Nítorí ẹ̀ náà ṣe máa ń sọ pé ìyà tí ọmọ bá yà, ẹ béèrè lọ́wọ́ ìyá, kí ni ìwà tó wù sí ọkọ ẹ̀? Báwo ló ṣe treat bàbá àwọn ọmọ ẹ̀? Ẹ fẹ́ra yín mọ́, kò mean wípé kò treat ẹ̀ bíi nuisance, kò wípé à nǹkan tí mo fẹ́ gbà mo ti gbà lọ́wọ́ ẹ̀. Kò sọ ìyá mi gan á tún máa jẹ́ kí àwọn ọmọ máa rí bàbá wọn fín. Ẹ̀ ń ṣépè, àwọn ọmọ yẹn lẹ̀ ń ba ìgbésí ayé wọn jẹ́. Àwọn ọmọ yẹn lẹ̀ ń ba ìgbésí ayé wọn jẹ́. Kò sí nǹkan tó ní ọmọ, even kò fọkọ́lẹ̀, kò dá dúró. Tí inú ẹ bá ti dá sí ẹni tó filẹ̀ jẹ́ kó máa ro ibi sí ẹ, wàá rí àwọn ọmọ yẹn tọ́. Bọ̀ kó wà nínú ilé ọkọ, kó wá ṣe kó gbájúmọ́ àwọn ọmọ pé ọmọ ni mo wá bí, mo dẹ̀ ti bímọ, torí pé mo dẹ̀ ti bímọ nílé ọkọ yẹn, ọkọ yẹn ò dẹ̀ jẹ́ nǹkan kan mọ́, o ò lè rí àwọn ọmọ yẹn tọ́. Àwọn ọmọ yẹn ò lè gòkè bí àwọn ẹgbẹ́ wọn. Kò kí ń ṣèpè. It's just nature, it's just natural things tẹ́ pé èèyàn ò lè fọwọ́ bò lójú. So ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ go back to your drawing board. Ẹ go back, ẹ lọ wo ibi tí ẹ ti ṣẹ̀, kẹ lọ wo bẹ ṣe tí àwọn ọmọ yín tó bá ti ń hùwà jàǹdùkú, bóyá wọ́n ń mugbó ni o, bóyá wọ́n ń gbébọn ni o, bóyá wọn ò gbọ́rọ̀ sí yín lẹ́nu o, bóyá wọ́n ń fa wàhálà o, báwo lẹ ṣe treat ọkọ yín? Báwo lẹ ṣe treat bàbá tó bí àwọn ọmọ yẹn? Èmi mo rí bí mo rọ̀hùn, mo mọ ìwà tí obìnrin ń wù, mo dẹ̀ mọ ìwà tí àwọn ọkùnrin ń wù. Kò ń ṣe gbogbo obìnrin. Àwọn obìnrin alálùbáríkà kan wà, but àwọn kan wà tó jẹ́ wípé ha, iná ni wọ́n ọmọ rárá. Ṣùgbọ́n má wulẹ̀ làágùn jìnnà. Gbogbo bó o bá ṣe treat ọkọ ẹ̀, Ọlọ́run á bá lára àwọn ọmọ ẹ̀. Má wulẹ̀ làágùn jìnnà. Gbogbo bó o bá ṣe treat ọkọ ẹ̀, bó àwọn ọmọ ẹ̀ bá ṣe yà, result bó ṣe treat bàbá wọn, òun ló máa máa rí lára ọmọ ẹ̀. Bọ́lọ̀ ṣe kọ́ ni, kò sí nǹkan tá a lè ṣe sí i. So ẹ̀yin obìnrin tí ó jẹ́ wípé ọmọ lẹ lọ bí, tẹ̀dẹ̀ dúró nídúró, ọ̀pọ̀lọpọ̀ gan Ọlọ́run á ti rí inú ẹ̀, á wà nílé ọkọ yẹn. Tọ́lọ́run bá rí pé ọkùnrin yìí, kò ṣe tó yẹ kí ìyà jẹ, ó lè wà nínú ilé ọkọ yẹn kó má gbọ́ pa, kó má gbà po, ọkọ á dẹ̀ bọ́ síta lọ fẹ́ lòmíì lóyún, òun ò dẹ̀ ní rọ́mọ bí. So ẹ jẹ́ kí ọkàn yín máa pure all the time, because at it one, your action will be judged according to your intentions. Tó o bá lọ sílé ọkọ tó fẹ́ lọ bímọ, Ọlọ́run mọ gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nídìí church. Ẹ kọ́kọ́ bá inú ara yín wí, ẹ kọ́kọ́ bá èròǹgbà àti èrò ọkàn yín wí, ẹ kọ́kọ́ bá ẹ̀rí ọkàn yín wí ná, kẹ́ ẹ tó gbé problem yín lọ bá Ọlọ́run. Tí inú ẹ ò bá mọ́ sọ́kọ ẹ, tí inú ẹ ò dáa, tí ọmọ bá ń fún ẹ ní wàhálà, bó bá ké pe Ọlọ́run kò ní gbọ́. Kọ́kọ́ lọ tú àárín, kọ́kọ́ lọ clean ọkàn ẹ against bàbá tó bí ọmọ yẹn. Kọ́kọ́ lọ clean ọkàn ẹ against bàbá tó bí ọmọ yẹn. Kọ́kọ́ lọ treat bàbá dáadáa. O ò lè treat bàbá ọmọ bí ẹranko kó wá ní ọmọ máa ṣàlùbáríkà. Kò lè ṣàlùbáríkà. So lọ wo inú ọkàn ẹ, lọ wo bó ṣe ń treat ọkọ tó o bí ọmọ àwọn ọmọ yẹn fún. Yálà o wà nínú ilé o, yálà o sí nínú ilé ẹ o, lọ wo èrò ọkàn ẹ sí bàbá tó o bímọ fún, kí ọmọ ẹ tó lè ṣe rere. Òótọ́ ni mo sọ fún yín. Tó bá ń robi sí ẹ fílẹ̀, àbá ń bẹ̀ bọ̀, nítorí ẹ̀jẹ̀ tó pa òun àtọmọ ẹ̀ pọ̀, o ò lẹ́tọ̀ọ́ láti treat ẹ̀ bí nuisance. Kọ́mọ tó lè ṣe rere, ẹni tó là ẹ́ nípò àgàn, ẹni tó sọ ẹ́ dìyà ọmọ ẹ, láti treat ẹ dáadáa. Kò dìgbà tó bá wà lọ́dọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin bí tó bá ti kúrò nílé ọkọ, ó máa máa gbàdúrà kọ́kọ́ yẹn má gbérí mọ́. Ọmọ tó gbé kúrò ńbẹ̀, báwo ló ṣe fẹ́ gbérí nígbà tó bá ní kí bàbá ẹ̀ má gbérí? Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti kúrò nílé ọkọ, á ní kí bàbá ọmọ kò jámọ́ nǹkan kan. Ibi tẹ́ tún máa ti wá ba ayé ara yín jẹ́.
Ẹ tún fẹ́ block àárín bàbá àtọmọ. Ọmọ yín, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ò lè lálùbáríkà. Tó bá fẹ́ ní access ọmọ ẹ̀, jẹ́ kó ní access ọmọ ẹ̀. Tó bá ti, tí ò bá ti nà ẹ́, tí ò ti nà ọmọ, tí ò ti kọ́ ọmọ against ẹ, tó bá ń kọ́ ọmọ against ẹ gan, warn ẹ, nítorí ẹjọ́ lèèyàn máa ń rò fọ́lọ́run, ẹjọ́ lèèyàn máa ń rò nínú àdúrà kó tó gbà ọ́. Bó bá dé, ó dàbẹ̀ ni pé tó bá put in application, wọ́n á wo gbogbo nǹkan tó kó, gbogbo document tó kó, wọ́n á mark document yẹn bóyá ó worth láti grant application yẹn or not. Bẹ́ẹ̀ náà làdúrà ṣe rí. Tó bá put in àdúrà sọ́dọ̀ Ọlọ́run, àbí o lọ sí church, àbí o lọ sí mosque, Ọlọ́run á wo intention àdúrà yẹn, á wo gbogbo ìwà ẹ̀ àti ìṣesí ẹ̀ kó tó grant àdúrà ẹ̀. So application ni àdúrà tá à ń gbà, but kó tó put in application yẹn, ìjẹ́ environment ẹ̀ wà tidy? Ìjẹ́ àwọn document ẹ̀ wà complete? Lára àwọn document ẹ̀ ni wípé kí ni èrò ẹ sí bàbá àwọn ọmọ tó bí dání, tó ní tó ń gbàdúrà sọ́lọ́run pé kí wọ́n ṣoríire? Kí ni ìmọ̀ ẹ? Kí ni èròǹgbà ẹ? Kí ni ọkàn ẹ sí bàbá àwọn ọmọ tó gbé dání tó ní kí wọ́n ṣoríire? Ara àwọn application tó máa kó jọ nìyẹn tó kó tó gba àdúrà, kádúrà ẹ tó gbà. Ẹ lọ rò ó. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ wà lé ọkọ, ẹ̀ deserve ẹ̀. Àwọn tó wà ń ta, bóyá àwọn tó ti bí kan tó ti kọ́gbọ́n, tó ń porùn rírí ẹkún, tó bá dé, ẹ fún wọn èyí tẹ́ ẹ̀ deserve ẹ̀ yẹn, ẹ fún wọn láyè, ẹ̀jẹ̀ kan lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín ò deserve ẹ̀ at all. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ̀, the more bẹ́ ṣe ń wà bẹ́ẹ̀, the more láyé ọmọ yín ń bàjẹ́ sí, nítorí pé èrò yín ò dá sọkùnrin, sọkọ tó bímọ tẹ́ ẹ bímọ fún. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ lọ tọ́jú ara yín, ẹ lọ tú àárín ẹ̀yin àti ẹ̀yin tẹ́ ẹ bímọ fún ṣe. Pàápàá ẹ̀yin tẹ́ ń treat ọkọ yín bí ẹranko, tẹ́ ń treat ọkọ yín bí second hand citizen, tẹ́ ẹ wà ní bí ẹ wà lájò, ọkọ yín wà nílé, tí mi ní ẹ bá ṣe nǹkan tẹ́ bá tó bá wù yín tẹ́ bá fẹ́ ṣe, but tí ẹ ò ọkọ tó wà ní ẹ tẹ́ ń treat ẹ bí wèrè, ẹ lọ jáwọ́. Ọmọ tẹ́ ẹ kó dání kó lè lálùbáríkà, kó kẹ́ lè tán yanjú, kó ẹ lè dẹ lè jèrè ẹ. Ẹ ọ̀ra ẹni tó ti jáde, ẹ má treat ẹ bí ẹranko. Ẹni tó là yín lágàn, ẹni tó sọ yín dìyà, ẹ má treat wọn bí ẹranko, kò dáa. Ẹlẹ́ẹ̀kejì ni pé matchmaking tí àwọn obìnrin tó pè wọlé fún matchmaking, wọ́n ti tán. Mo sọ fún yín pé one hour after ní kẹ́ pè mí. Ẹlòmíì pè mí before one hour, mi ò dá lóhùn. Àwọn tó pè mí one hour after, àwọn obìnrin yẹn ti lọ tán. Mo sọ fún yín pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo máa ṣe fún strictly obìnrin. Àwọn obìnrin yẹn wọ́n ti lọ tán. Ìwọ obìnrin tó bá fẹ́ companion, o lè pè mí lẹ́yìn, but obìnrin tó bá relationship bóyá á ṣe ní orí show. But àwọn obìnrin tó pè wọlé last time ó ti tán. Ẹ̀yin tẹ́ ti wá get wọn, ẹ má keep àwọn ọkùnrin lórí phone for too long, pé kẹ́ máa bá yín tẹ́ pé means of interaction orí phone ni. Ẹ meet ara yín. Tí ẹ ò bá like ara yín, kó ní kálukú lè tètè máa bá tiẹ̀ lọ. Kò ṣe pé kẹ́ tí wàá máa sọ̀rọ̀ lórí phone for 4, 6 months, kẹ́ ti waste time ọkùnrin. Obìnrin ló máa ń sábà ṣe fọkùnrin. Àwọn náà máa ń sábà dúró sórí fóònù, mò ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́, tó mọ̀ pé ò ráyè, má wulẹ̀ calling po fóbìnrin ọkùnrin. Owó tẹ̀ ń sọ fún mi, non refundable ni. So má call, má sọ pé ẹ ó ti lọ o, mo fẹ́, mi ní dá ẹ lóhùn, mi ò ní dá ẹ lóhùn. Má keep ọkùnrin sórí fóònù kẹ́ máa bá yín sọ̀rọ̀ for 6 months, kó máa ní ìdí ní ìpò òṣìṣẹ́. You can't do that to any man. Ara pé ká máa treat ọkùnrin bíi paper, bíi shit nìyẹn. Ara pé ká máa nà ní ọkùnrin, ara pé ká máa fìyà jẹ wọ́n, ara pé ká máa terrorize wọn nìyẹn. Nígbà tó calling fún relationship tó ń tà yín pọ̀, tí ẹ̀dẹ̀ jọ ń gbé nínú ìlú kan náà, tó lè make ọjọ́ kan láti rí, tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ for 4, 5 months lórí phone, ara ìyà tẹ́ fi ń jẹ ọkùnrin nìyẹn. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Ìwọ ọkùnrin tó bá ti rí bẹ́ẹ̀, one month, 2 months tí ò ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, pè mí padà, kó lè tètè jẹ́ kí n mọ̀ bí mo ṣe máa sort it out. Irú obìnrin bẹ́ẹ̀ ò tí ì ready, kò ì ready. Ẹ jẹ́ ká máa jẹ́ kí ẹ̀mí Ọlọ́run máa gbénu wa. Kó dìgbà tá a bá lọ sí church o, wàá keep ọkùnrin for 6 months, ẹ jọ máa sọ̀rọ̀ lórí fóònù lásán, nítorí tí ò ń ṣe toy. Ẹ dẹ̀ sọ wọ́n di toy. Kódà kódà o, ẹ lọ jáwọ́ o. Ọkùnrin ò kí ń ṣe toy o. Mi sọ pé gbogbo obìnrin o, but ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin. Èmi ti yàtọ̀ sí ẹni tẹ́ ẹ máa sunkún rojọ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ yín máa wá rojọ́, ẹ̀yin lẹ tún máa jẹ̀bi. Ire o, ó dàbọ̀.